Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó mà ṣe jẹ́ nìyẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwa máa wà tá a màmá ń gbọ́ kẹ̀dẹ̀kẹ́. Ibẹ̀ la máa wà tá a ti ń kàn sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Iléeṣẹ́ QH Radio, QHTV tí a fi kalẹ̀ sí ọ̀gangan bí ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé wípé ẹ ṣé gan tí ẹ yan ìkànnì yìí láàyò láti máa gbọ́, tàbí kí n sọ fún yín pé ẹ ṣé gan tẹ́ ẹ yan ìkànnì wa yìí láàyè, tẹ́ ẹ yàn láàyò láti jẹ́ kó jẹ́ ọ̀kan lára àwọn iléeṣẹ́ tí ẹ máa gbọ́. Iléeṣẹ́ QH Radio, QHTV, níbi tó jẹ́ pé àwọn nǹkan tá à ń ṣe ní orílẹ̀-èdè Ghana ń bí, òun náà ni pé àṣà àti ìṣe Yorùbá òun là ń gbé lárugẹ from Ghana to anywhere, torí pé jákèjádò gbogbo àgbáńlá ayé òun ni wọ́n ti ń gbọ́ wá. Lọ́jọ́ tí olówó ń gba owó, tí aláṣọ ń gba aṣọ, a máa ń tẹnumọ́ fún pé ìfẹ́ tí ìkànnì yìí ní sí àṣà àti ìṣe Yorùbá òun ló jẹ́ ká máa ta wọn yọ. Lẹ́yìn ìgbà náà, gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n láǹfààní láti jẹ́ pé wọ́n lójú inú tí wọ́n fi ń wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń jáde sí orí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń pè wá pé Quadri Hamzat, a kì í pẹ́ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n mo máa ń jẹ́ kán mọ̀ pé iṣẹ́ takuntakun kan ò sí níbì kankan o, bí ò bá ṣe pé ìfẹ́ tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùgbọ́ wa ní sí wa, òun ló ń jẹ́ káwa náà ká tó máa ṣe míì sí. Tó bá wá rí bẹ́ẹ̀, a tó ti gbé tuntun dé, agbétànà dànù, agbé tuntun dé o. Ìròyìn eléyìí tá a gbé wá, strong warning. Tí n bá sọ̀rọ̀ pé strong warning, ìyẹn ni pé warning ó jáde. Warning tá a dẹ̀ ń sọ yìí látọ̀dọ̀ olóyè Sunday Igboho ni. Èmi kọ́ ni wọ́n ránṣẹ́ yẹn o. Lórí nǹkan tí wọ́n ní jáde lé lórí, òun náà nìkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìkìlọ̀ jáde látọ̀dọ̀ olóyè Sunday Igboho, àmọ́ kò ń ṣèmi náà rán sí yín o. Nǹkan tó ń da gború, tó ń da ìlú rú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni pé ẹ kàn rí ẹlòmíì tí yóò fò fèrè jáde gbaram, á ní olóyè Sunday Igboho rán mi sí yín, wọ́n ní kí n sọ fún yín pé báyìí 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 báyìí. Tẹ́lẹ̀ bá dé, á lólóyè Sunday Igboho rán mi sí yín, strong warning jáde. Ibi tá à ń lọ lé ní gan nìyẹn. Àmọ́ kó tó di pé mo tara bọ̀ ní ètò ẹ̀, má jẹ́ ká gbàgbé, mo máa ń tẹnu mọ́ kínní yẹn fún yín pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ìpolówó wọn àti ń gbé jáde tipẹ́, ìpolówó wọn ó jẹ wá lógún. Àwọn nǹkan tí wọ́n ń ṣe, ewé àtegbò ni o, wọ́n ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé, ìyẹn ni pé wọ́n ti modernize ẹ̀. Àwọn ewé àtegbò tí wọ́n ń lọ papọ̀ yẹn, wọ́n ti ṣe sínú capsule, ó ti wà nínú powder, ó ti wà ní olómi. Tẹ́ bá dẹ̀ lò ó, kò korò púpọ̀ jù lẹ́nu, ṣùgbọ́n tó bá dàbí àìsàn tẹ́ bá lò fún, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ìwọ tó bá ṣàkíyèsí pé nínú àgọ́ ara ẹ̀, nínú ara ẹ̀, tó bá rí pé nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí àìsàn, lọ máa lo gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ó lè jẹ́ fún ojú tàbí inú egungun Tàbí diabetics tàbí anything tó bá ti dàbí àìsàn, gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, ẹ lọ máa rà. Kò nílò kẹ́ ẹ lọ bá wọn, ẹ̀yẹ́ kan pè wọ́n kẹ́ ẹ sọ ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì nínú ìpolówó wọn, òun ní ti ọṣẹ kan tí wọ́n pè ní ọṣẹ Túdè. Mo sọ fún yín pé ọṣẹ Túdè yìí, bàbá yìí láwọn jogún ẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Ọdún ẹ̀ tó nílé iṣẹ́ yìí, ìlú òyìnbó ló ń gbé, ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú pé wọ́n wà nílùú òyìnbó, iṣẹ́ ewé àtegbò yẹn náà ni wọ́n ń ṣe, nítorí pé wọ́n tẹ̀lé ìkìlọ̀ tí màmá wọn sọ fún wọn pé iṣẹ́ yẹn náà wọ́n gbọ́dọ̀ máa ṣe. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA Herbs, head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n àwọn branches wọn tí àwọn ń ṣojú, Spain àti UK ni. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ni o, pẹ̀lú agbára Ọlọ́run ni o. Ọṣẹ Túdè yìí, ó wà fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ọ̀nà dí mọ́ tàbí àwọn nǹkan kan ti dí fún tí yóò wá fẹ́ yé yín mọ́, tẹ́yìn gan rò pé báwo ló ṣe jẹ́. Ọṣẹ Túdè tẹ́ bá lò ó, gbogbo àwọn tó ti rà á, òun ni wọ́n jẹ́rìí sí. Ìwọ náà pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA kó bí wọ́n lè rè pé ọṣẹ Túdè tó gbọ́ lórí ètò yìí, bí wọ́n pé iṣẹ́ wo ló ń ṣe, kán ṣàlàyé fún ẹ. Ìwọ náà mọ̀ pé o nílò ẹyọ kan bẹ̀. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tẹ́ fi máa bá ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA gangan sọ̀rọ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ kejì, iléeṣẹ́ alálùbáríkà tó ń kó àwọn èèyàn lọ sí Maka láti lọ ṣiṣẹ́ hajj láṣepé. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin náà ti ṣetán láti di aláàjì àti alájà nínú ọdún 2023 tá a wà yìí, especially ẹ̀yin tẹ́ wà lókè òkun, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ ní diaspora tẹ́ wà lókè òkun, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ní kẹ́ ẹ̀ tẹ̀lé o lọ sí òkè òkun. Àwọn ní kẹ́ ẹ̀ tẹ̀lé fún iṣẹ́ hajj yìí tọdún yìí. Any country tẹ́ bá ń gbé all over the world, iléeṣẹ́ Kiblatain, head office tiwọn náà, Canada làwọn náà wà. Ẹ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ polówó wọn lórí ètò Quadri Hamzat, kẹwàá lẹ́yìn náà ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà lọ́dún yìí. Ẹ gbọ́ payment plan wọn, ẹ rí i pé owó wọn wálẹ̀, ó dẹ̀ pay yín. Kiblatain International Hajj and Umrah Travel, ẹ tẹ̀lé wọn kẹjọ lọ àràfà alálọ́bọ̀, kẹjọ padà láyọ̀ àtàlàfíà. Ẹ gbọ́ polówó wọn ká tó wá bọ́ sórí agbami ètò gan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Múra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain kẹ́ ẹ pè wọ́n: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin yẹn wa. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já bọ́ sórí agbami ètò, ká máa lọ lórí ètò tèmi. Mo ní pé strong one wá látọ̀dọ̀ olóyè Sunday Igboho, àmọ́ èmi kọ́ ni wọ́n rán sí yín. Ẹni tí wọ́n rán, mo máa fi hàn yín. Ẹni tí wọ́n rán, mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ibi tí ìdí tí wọ́n nìyẹn fi wáyé gangan ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fi orúkọ Jésù jẹun. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan tó burú nu pé bóyá ẹ tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tó bá lo orúkọ olóyè Sunday Igboho lọ́nà tó tọ́ láti fi jẹun, kò sí nǹkan tó burú ńbẹ̀. Fún àpẹẹrẹ, bóyá orí genuine information kan tí ìwé ìròyìn gbé jáde nípa olóyè Sunday Igboho tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, tí wọ́n náà wá rìpọ́ọ̀tù pé a gbọ́ pé nínú ìwé ìròyìn báyìí báyìí o, wọ́n ti ẹ̀ sọ pé olóyè Sunday Igboho báyìí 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 ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí wọn o. Tó bá ti jẹ́ genuine information, ó lè rìpọ́ọ̀tì ẹ̀ jáde kó o sọ fún àwọn èèyàn, torí pé already ọ̀rọ̀ yẹn ti wà ní ìwé ìròyìn. Ṣùgbọ́n kó máa sọ nǹkan tí olóyè Sunday Igboho sọ, kó máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, àgàgà kó wá jáde pé olóyè Sunday Igboho rán ẹ sí àwọn èèyàn tó dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho rán ẹ sẹ́ni kankan. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwọn pásítọ̀ tó ń forúkọ Jésù jẹun lásán ni. Ó dàbí ọ̀rọ̀ pásítọ̀ tó sọ pé Jésù pé òun tí Jésù dẹ̀ pé. Ó dàbí pásítọ̀ tó sọ pé Ọlọ́run pé òun. Ta ló fẹ́ rí Ọlọ́run tó pè é? Kí ni evidence tá a fi máa mọ̀ pé Ọlọ́run pè é? Irúfẹ́ àwọn pásítọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ ayédèrú, wọn fẹ́ jẹ́ ká mọ àwọn pásítọ̀ gidi tó jẹ́ ojúlówó mọ́. Ǹjẹ́ gbogbo ẹni tó ń pe orúkọ Jésù náà ni Jésù pè? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣe rí. Kò sí láìfí níbi pé tá a bá gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho, tí àwọn ìwé ìròyìn tó láàmìlaka, tó jẹ́ ìwé ìròyìn tó jẹ́ pé gbogbo èèyàn ló dá wọn mọ̀, tí wọ́n ti gbé, ìwọ náà lè sọ nǹkan tó rí nínú ìròyìn. Kò ń ṣe pé kó máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀, tàbí kó máa sọ nǹkan tí olóyè Sunday Igboho sọ, tàbí kó jẹ́ pé òun jẹ́ṣẹ́ ara ẹ̀, ó dẹ̀ sọ pé òun jẹ́ṣẹ́ olóyè Sunday Igboho, òun jẹ́ iṣẹ́ tó wá látọkàn ẹ̀, ó dẹ̀ lólóyè Sunday Igboho rán iṣẹ́. Strong one jáde o. Ló jẹ́ sọ pé mi kọ́ ni wọ́n rán iṣẹ́ tó lóyè Sunday Igboho rán yìí, kò ń ṣèmi náà rán sí yín. Ẹni tí wọ́n rán sí yín, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tí n bá ti bọ́ sínú agbami ètò ń sìn, ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Now, kó wá tó di pé mo fi ohùn onítọ̀hún hàn yín, ṣé ẹ mọ̀ pé kinní kan bẹ tí a máa ń ṣe fún yín, pé àwọn ìròyìn míì wà tí pé tá a bá rí gbámú, a máa ń sáré kà sí yín létí, tẹ́yìn náà fi lè mọ̀ pé àwọn ìròyìn kan tó sáré fò jáde lénìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìwà burúkú kan bẹ tí wọ́n sọ pé dókítà kan wù? Dókítà tá a dẹ̀ ń sọ yìí, dókítà àgbà òun ni wọ́n pè é. Nígbà tí ìròyìn yẹn jáde wípé dókítà àgbà ó fi ipá bá aláìsàn lò pọ̀, ilé ẹjọ́ ní kó lọ́ọ́ máa gba afẹ́fẹ́ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe lọ. Ilé ẹjọ́ májísírèètì kan tó wà nílùú Ìlọrin, mo máa play warning tí olóyè Sunday Igboho fi ránṣẹ́ fún yín o, ẹ má tí ì kúrò o, mo máa play ẹ̀ fún yín o. Ìròyìn sọ pé ilé ẹjọ́ májísírèètì kan tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, wọ́n ló ti pàṣẹ pé kí dókítà àgbà ilé ìwòsàn Ayọ̀délé Hospital nílùú Ìlọrin, dókítà Ayọ̀délé Joseph, Ló máa gba afẹ́fẹ́ lọ́gbà ẹ̀wọ̀n fún ìgbà kan náà. Ní ọjọ́rú ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023, òun ni ilé ẹjọ́ náà ní kí dókítà ọ̀hún tó jẹ́ adarí ilé ìwòsàn náà kó wà ní àhámọ́ náà lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọ̀kan lára àwọn aláìsàn tó wà ní ilé ìwòsàn rẹ̀ lò pọ̀. Gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí àwọn ọlọ́pàá bó ṣe sọ, dókítà Ayọ̀délé fipá bá aláìsàn náà tí òun náà jẹ́ nọ́ọ̀sì fúnra rẹ̀, ṣùgbọ́n nígbà tó lọ sí ilé ìwòsàn náà fún ìtọ́jú, ìwádìí ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ pé afurasí náà ó fún aláìsàn ọ̀hún ní oògùn oorun, ó fún lò kó tó di wípé ó bá ní àjọṣepọ̀ láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní àwọn ṣe àwárí fídíò kan tó ṣàfihàn bí dókítà náà bó ṣe ń fipá bá obìnrin náà lò pọ̀, àti pé ìwádìí àyẹ̀wò ní ilé ìwòsàn náà ó fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n fipá bá obìnrin náà lò pọ̀. Olùpẹ̀jọ́ Gbẹ̀ngà Ayẹni ó sọ fún ilé ẹjọ́ bí ìwà àti dókítà náà tó hù bó ṣe lágbára tó, tó sì rọ ilé ẹjọ́ náà láti fi dókítà náà sí àhámọ́. Adájọ́ Jùmọ̀kẹ́ Kamsin ó gba àbá olùpẹ̀jọ́ yìí tó sì pàṣẹ pé kí afurasí náà wà ní àhámọ́ fún ìgbà kan náà. Ní ọjọ́ 16 oṣù karùn-ún ní adájọ́ Kamsin sún ìgbẹ́jọ́ náà sí láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ìròyìn míì tún rèé tó sọ pé ààrẹ Muhammadu Buhari ó sọ̀rọ̀ kan o, ṣùgbọ́n kó tó di pa lọ sí orí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí n tó fi kókó ọ̀rọ̀ ilé kí n tó fi léde fún yín. Wọ́n ní àwọn òṣèré tíátà tó lọ ń fi arúgbó ara kàwé sí i, ohun tí wọn yóò mú bá gbo sinimá nìyí o, Túndé Kèlání ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé kí n tó ṣe fíìmù nígbà míì ó lè tó bí ọdún 2 tí màá ti máa ṣèwádìí nípa ohun tí mo fẹ́ ṣe. Àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ yíya sinimá lédè Yorùbá àti Gẹ̀ẹ́sì yìí, òun ló mú wa rìnrìn àjò lọ sí ayé àtijọ́ tí kò tíì sí ọ̀làjú. Lóde òní pẹ̀lú fóònù lọ́wọ́, kò sí nǹkan téèyàn ò lè wò káàkiri àgbáńlá ayé. Ó sọ̀rọ̀ nípa àléébù àti àǹfààní tí àwọn nǹkan ìgbàlódé tó ti mú bá yíya sinimá, pàápàá àǹfààní ibẹ̀ ló sọ jù láti fi bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ tàbùkù àwọn nǹkan míì tí ò dáa. Láti fi ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ṣe fíìmù sinimá jáde, ó ló ní àǹfààní tó pọ̀. Ó ní bí gbogbo nǹkan bá ṣe rí tibitire náà ni, àmọ́ nígbà tí ó yá gbogbo ẹ̀ ló máa ń gbà ládùúrà pé n tó bá jẹ́ ire ibẹ̀ ni kó máa jẹ́ tiwa. Túndé Kèlání òpómúléró ó tún fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn òṣèré fíìmù Yorùbá kan bí wọ́n ṣe ń lọ sí ilé ẹ̀kọ́ sí i. Àgbà adarí eré náà ó ní àǹfààní ńlá òun ni yóò mú bá iṣẹ́ fíìmù ṣíṣe ní Nàìjíríà. Ìròyìn pọ̀ gan o. Peter Obi sọ̀rọ̀ kan tó dẹ̀ fi ìbínú sọ̀rọ̀. Wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n ń pera wọn ní Obedient Movement, wọ́n máa ń yẹ̀yẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìdí nìyẹn tí Peter Obi fi fò jáde tó sì sọ̀rọ̀. Ìròyìn ní kí ló dé tí àwọn kan yóò ṣe máa díbọ́n bíi Obedient gangan ná, níwọ̀nba àgbà tí wọ́n ṣe ọmọlẹ́yìn Peter Obi, tí wọ́n sì ṣe ojúlówó Obedient. Wọ́n ní kí ló dé tí wọ́n máa ń díbọ́n láti ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́, kí ni ìwòye tiyín sí àwọn ọ̀rọ̀ àbùkù tó ń fò káàkiri orí ayélujára sí àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nínú eléyìí tí Peter Obi ti fò jáde tó sọ pé mi ò faramọ́ bí àwọn kan tí wọ́n ń pe ara wọn ní Obedient bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ kòbákùngbé sí àwọn èèyàn Ọlọ́run bíi Pastor Enoch Adébóyè. Peter Obi òun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn míì rèé tó tún jẹ́ pé ó fara pẹ́ eléyìí tá a kà sí yín létí. Lẹ́yìn eléyìí tí mo fẹ́ fún yín, màá wá lọ jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun ìkìlọ̀ tí olóyè Sunday Igboho fi ránṣẹ́. Ìròyìn kan rèé tó sọ pé Eze Ndigbo tó ní òun yóò fi ìwé pe IPOB wá sí Èkó, wọn ló ti fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìgbésùmọ̀mí. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé Eze Ndigbo ti agbègbè Ajao Estate, Frederick Nwajago, lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìgbésùmọ̀mí. Ẹ̀sùn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan afurasí náà ní ilé ẹjọ́ gíga eléyìí tó wà ní agbègbè nígbàgede Tafawa Balewa Square lẹ́kọ̀ọ́.
Ìròyìn sọ pé lára ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé ó ń hu ìwà ìgbésùmọ̀mí, ó kópa nínú ìgbésùmọ̀mí, ó ń ṣe ìpàdé pẹ̀lú ẹgbẹ́ tí ìjọba ti fi òfin dè, ó gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ owó fún ìgbésùmọ̀mí àti pé ó múra láti hu ìwà ìgbésùmọ̀mí nílùú Èkó. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ fi ṣìkún òfin mú ọkùnrin náà ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí, lẹ́yìn tó ṣe fídíò kan níbi tó ti sọ pé òun yóò fi ìwé pe ẹgbẹ́ ajìjàǹgbara IPOB láti wá máa ṣọ́ ṣọ́ọ̀bù àwọn ẹ̀yà Ìgbò nílùú Èkó. Nínú fídíò náà, Nwajago ní IPOB a ó fi ìwé pè wọ́n, kò sì sí iṣẹ́ tí wọn ò lè ṣe fún wa. Gbogbo àwọn IPOB yóò wá máa dáàbò bo àwọn ṣọ́ọ̀bù wa, a ó sì san owó fún wọn. A ní láti bójútó ara wa kí wọ́n lè dẹ́kun àti máa ṣe ìkọlù sí wa láàrin òru, láàárọ̀ àti ní ọ̀sán gangan. Mi ò sọ̀rọ̀ mi ní ìkọ̀kọ̀, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ ohun tí mò ń sọ. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n gbọ́dọ̀ gba ẹ̀tọ́ wọn ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó sọ pé àwọn kò ní fààyè gba IPOB láti ríbi jókòó nípínlẹ̀ náà rárá o. Nígbà tí wọ́n kọ́kọ́ mú afurasí ọ̀hún, ilé-ẹjọ́ májísírèètì tó wà ní Yaba ni wọ́n kọ́kọ́ gbé lọ, níbi tí adájọ́ ti pàṣẹ pé kí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n nígbà tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò máa lọ. Nígbà tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n fi kàn án ní iwájú rẹ̀ ní ilé-ẹjọ́, afurasí náà ní òun kò jẹ̀bi kankan nínú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí o. Ilé-ẹjọ́ ọ̀hún ó ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 4 oṣù keje ọdún 2023. Mo sọ̀rọ̀, mo ní mo máa mú voice náà wá fún yín. Ẹ̀yin èèyàn, lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀, mo máa ń sọ fún yín pé kò ń ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa, kò ń ṣe gbogbo wọn náà ni wọ́n dá Olúwa mọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni ọ̀rọ̀ Olóyè Sunday Igboho ṣe rí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ní àwọn àsìkò kan, a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó lójú àwọn èèyàn tó lè fún yín ní information nípa Olóyè Sunday Igboho tí ẹ sọ pé ẹ ti gbọ́rọ̀. Ọ̀rọ̀ kan tẹ̀ mí lọ́wọ́, ó dẹ̀ yẹ ká yànnàná ẹ̀. Ó tẹ̀ mí lọ́wọ́, ó dẹ̀ yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ni lórí àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ iṣẹ́ tí Olóyè Sunday Igboho rán wọn ní eléyìí tó dẹ̀ jẹ́ pé ó lè fa àkóbá fún Baba Dami. Ibi tí wọ́n ní tí mo fẹ́ fi hàn yín tó dálé lórí nìyẹn. Ṣé mo sọ fún yín jò ní pé lára àwọn èèyàn tó lè fún yín ní information nípa Olóyè Sunday Igboho tó jẹ́ pé ó máa wà accurate, tó máa jẹ́ genuine and correct information nípa Olóyè Sunday Igboho, Adésínà Àkànbí Mr Wisdom jẹ́ ìkan bẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún pọ̀ rẹ̀ mi dáadáa ni. Tí Mr Wisdom bá fún yín ní information nípa Olóyè Sunday Igboho, ẹ gbà pé bó ṣe ṣẹlẹ̀ òun lẹ ṣe gbọ́ yẹn. Ìdíwárè nígbà tí mo rí ọ̀rọ̀ Mr Wisdom wípé wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó máa ń jáde sọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho rán wọn, àwọn tó máa ń jáde sọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ, àwọn tó máa ń ṣe nǹkan tí Olóyè Sunday Igboho fọwọ́ sí, àwọn tó ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kàn play díẹ̀ fún yín bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ gbọ́.
Eléyìí ò ní òun lágbẹnusọ. Èèyàn mélòó gan-an ló súnmọ́ láti bí 5 years, 7 years ago? Tá a bá igbákejì olóyè Mọ́jàsọ́lá, ẹ̀gbọ́n tiwa ní ọmọ agboolé kan náà ni wá tá à ń pè ní Ifá. PA rẹ̀ òun ni Sunday Dúdú Wálé KB Ifátayọ̀ ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú olóyè.
Ẹ jẹ́ n tó mọ́ wá fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa.
Eléyìí ò ní òun lágbẹnusọ. Ìyí ò èèyàn mélòó gan-an ló súnmọ́ láti bí 5 years, 7 years ago?
Ẹ jẹ́ àtúngbọ́, ẹ jẹ́ àtúngbọ́.
Eléyìí ò ní òun lágbẹnusọ. Ìyí ò Mélòó gan-an ló súnmọ́ láti bí 5 years, 7 years ago? Tá a bá igbákejì olóyè Mọ́jàsọ́lá, ẹ̀gbọ́n tiwa ní ọmọ agboolé kan náà ni wá, tá à ń pè ní Ifá. PA rẹ̀ òun ni Sunday Dúdú Wálé KB Ifátayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ táwọn rí pẹ̀lú olóyè Mọ́jàsọ́lá, ọ̀sán gangan lọ̀pọ̀lọpọ̀ dé. Gbogbo ọ̀ràn tẹ́ ẹ bá wá fẹ́ dá, ẹ dákun, ẹ dá mọ́wọ̀n bá.
Mo lérò pé ẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn lọ. Nǹkan tí Mr Wisdom ń gbìyànjú àti ṣàlàyé ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣùgbà olóyè Sunday Igboho, ọ̀sán gangan ni wọ́n dé. Ọ̀sán tí wọ́n tún wá dé yẹn, ṣe mọ̀ pé ẹrú máa ń dọmọ nígbà míì, ọmọ dẹ̀ máa ń dẹrú. Àṣẹrú lè dọmọ dẹni àtàtà, dẹni àpọ́nlé, bí orin King Dr. Saheed Òṣùpá. Àsọmọ gan máa tún dẹrú, dẹni àbùkù tí wọ́n padà ń yẹpẹrẹ. Ẹni pé Mr Wisdom ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó délé ní tí wọ́n ń fi orúkọ olóyè Sunday Igboho dá àwọn ọ̀ràn kan sí olóyè Sunday Igboho lọ́rùn lélẹ́yìí tí ò bójú mu. Ẹ gbọ́ pé wọ́n sọ pé ọ̀sán gangan ni wọ́n dé, wọ́n sí lára àwọn tó ń bá olóyè Sunday Igboho bọ̀ látilẹ̀. Àwa náà ṣàmú olóyè Sunday Igboho, but irú àwa yìí náà à ń ṣe ẹni tó ń bá wọn bọ̀ látilẹ̀. Lóòótọ́ ni pé nínú ayé a máa pàdé ara wa lórí ìrìn àjò ni. Ṣé bí mi náà ṣàmú olóyè Sunday Igboho, mímọ̀ tí mo dẹ̀ mọ̀ wọ́n, mi ò ń ṣọmọ ìyá wọn, mi ò ń ṣe fámìlì wọn, mo kàn mọ̀ wọ́n ni. Ìgbà tá a dẹ̀ pàdé, ipa dáadáa ni wọ́n kó. Tá a bá sọ pé ipa dáadáa, kò ń ṣe pé bóyá èèyàn gbé owó fún yẹn o, bẹ̀t kéèyàn ní inú mímọ́, ọkàn mímọ́, kó jẹ́ pé ìmọ̀ràn ṣe báyìí, tó bá ṣe báyìí ó máa wúlò fún ẹ báyìí, tá a dẹ̀ tẹ̀lé tó dẹ̀ pè wá. La fi máa sọ pé gbogbo nǹkan kọ́ lówó. So ipa tí olóyè Sunday Igboho kó, wọ́n jẹ́ ẹni tó ní good heart. Gbogbo nǹkan kọ́ lówó. Wọ́n lè fún yẹn lówó mi gbà mí kò má wúlò fún yẹn, kó jẹ́ pé ìmọ̀ràn tí wọ́n fún ẹ ló máa wúlò. But ibi tí mò ń lọ ni pé nínú ọ̀rọ̀ tí Mr Wisdom ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọ̀sán gangan ni wọ́n pàdé olóyè Sunday Igboho, ṣùgbọ́n àwọn náà ń tẹ̀lé báṣubàṣu tó fa ìdí tí wọ́n fi ń fi wọ́ọ̀nì padà ránṣẹ́ pé ẹ fi orúkọ olóyè Sunday Igboho, ẹ má fi máa dá ọ̀ràn tí apá yín ò ní ká, ẹ má dárúkọ olóyè Sunday Igboho sí nǹkan tí ò bá rán yín. Tó bá tiẹ̀ fẹ́ rán yàn ṣẹ́ sí public, kò lè jẹ́ pé ẹ̀yin ló máa rán. Ẹ dá ọ̀ràn tí apá yín máa lè ká. Ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ nìyẹn. Òun ló jẹ́ kí n sọ pé èèyàn máa pàdé èèyàn lọ́sàn-án gangan gbà míì, tónítọ̀hún dẹ̀ máa dàbí ọmọ ìyá. Ìyẹn tónítọ̀hún bá fọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ ẹ̀ máa ń gbé náà fi máa sọ pé àṣẹrú lè dọmọ dẹni àtàtà, dẹni àyẹ́sí. Àsọmọ fúnra ẹ̀ gan tó lè dẹrú, dẹni àbùkù, dẹni tí ò lára. Wọ́n wá béèrè lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá pé kí ló fà á tẹ́ ẹ fi sọ pé ẹrú lè dọmọ, tẹ́ ẹ dẹ̀ tó fi sọ pé ọmọ lè dẹrú. Òṣùpá wá ṣàlàyé pé ìdí ni pé ìwà ló máa ń mú ẹrú di ọmọ, ìwà náà ló dẹ̀ tún lè fa kí ọmọ kó tún dẹrú. Ṣẹ́ǹpé tẹ́rú bá dọmọ, á dẹni tí wọ́n máa pọ́nlé, á dẹni pàtàkì, á dẹni àyẹ́sí. Tí ọmọ bá dẹ̀ dẹrú, ó máa dẹni àbùkù bí ìgbà tí ò lára ni. Ẹ já gbọ́ díẹ̀ sí díẹ̀ náà, mo fẹ́ ká gbọ́ sí. Tá a bá ti wá gbọ́ díẹ̀ yẹn tán.
Wọ́n fẹ́ dá, ẹ dákun, ẹ dá mọ́ lọ́rọ̀.
Ẹ gbọ́ dáadáa.
Àkọ́kọ́, ẹni tó sọ ọ̀ràn ní fún ẹni tẹ́ lórúkọ ẹ̀ mọ́, ọ̀ràn náà ní fún. Àrólé bàbá tẹ̀ǹtẹ̀. Àkọ́kọ́, mi ò lè pè ní ìfẹ́, àbí ká pè ní ìfẹ́ àfẹ́jù, nítorí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ń bẹ̀, gbogbo ayé ló mọ̀ yìí pé ìjọba àpapọ̀ ni wọ́n rán àwọn èèyàn wá sílé olóyè Mọ́jàsọ́lá.
Ẹ dákun, ẹ orúkọ gbogbo àwọn tẹ́ ń darúkọ wípé àwọn ni wọ́n rán lágbájá wá, Tinubu, AMC, irọ́, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ má jà sọ. Àwọn ọ̀rọ̀ tí ẹ jẹ́ kọ́rọ̀ ó tán lẹ̀ bọ̀rọ̀bọ̀rọ̀ ni. Orí àwọn ẹbí ni wọ́n mọ bí tí nǹkan ti bà wọ́n lára.
Ẹ kú làákàyè, Mr Wisdom. Ẹ rí i pé kinní kan bẹ tó dùn mọ́ mi nínú ọ̀rọ̀ yẹn, ẹ sì máa gbọ́ nú abala kejì ètò wa. Òun ni bí tí Mr Wisdom sọ̀rọ̀ dé yẹn pé àwọn kan máa ń sọ pé MC àwọn Tinubu ló rán ọlọ́pàá àbáwọn sójà wá sílé olóyè Sunday Igboho. Òun ni Mr Wisdom ń clear yẹn pé kì í jẹ́ kí ìjà ò tán lẹ̀ bọ̀rọ̀, kì í dẹ̀ jẹ́ kọ́rọ̀ ò tán lẹ̀. Wọ́n láwọn MC kọ́, MC ò mọ nǹkan kan pa ẹ̀, Tinubu ò dẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Á pàdé lábala kejì ìròyìn wa. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, nítorí pé àsìkò ti tó. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.